Èdè àìyedè àti àìgbọ́ra-ẹni-yé ó ti fẹ́ ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú alátakò àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, ìyẹn ẹgbẹ́ òṣèlú People's Democratic Party. Kódà tí wọ́n ti ń tàwọn síra wọn tó sì ti ń sọ̀rọ̀ síra wọn lásìkò yìí o, lórí ọ̀rọ̀ àti ìgbésẹ̀ táwọn olóyè ẹgbẹ́ náà tí wọ́n ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tó sì jẹ́ wípé òmìnú ńlá ni ló ń kọ àwọn àgbààgbà ẹgbẹ́ náà wípé pẹ̀lú ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu àwọn àgbààgbà alẹ́nulọ́rọ̀ àti olóyè ẹgbẹ́ òṣèlú PDP lásìkò yìí, wọn ló ṣeé ṣe kọ́rọ̀ náà kó padà fọ́ ẹgbẹ́ òṣèlú PDP sí wẹ́wẹ́, kó sì má jẹ́ kán lẹ́nu tàbí lágbára lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2027. Ǹjẹ́ ọ̀rọ̀ wo làwọn alẹ́nulọ́rọ̀ àti alágbára nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party tí wọ́n ń sọ tó ń di wàhálà tó fẹ́ fọ́ ẹgbẹ́ náà tí ó fi ń di gbọ́nmi sí omi òtó? Ó mà ní bí gómìnà Umo Eno ti ìpínlẹ̀ Akwa Ibom bó ṣe kéde ní ọ̀sẹ̀ tí ó kọjá yìí pé lóòótọ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP lòun, òun sì fọkàn tán PDP, òun ò sì kúrò níbẹ̀, ṣùgbọ́n ní tòun o, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni òun yóò ṣiṣẹ́ fún, òun yóò ṣàtìlẹ́yìn fún láti ṣe sáà kejì láti di ààrẹ. Èyí tó túmọ̀ sí pé Eno ti ń sọ́lẹ̀ pé olùdíje yòówù tó bá wù ká gbélẹ̀ fún PDP lọ́dún 2027, òun ò ní dìbò fún ipò ààrẹ, àti pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ènìyàn ń bá lọ. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé bó tiẹ̀ jẹ́ pé gómìnà ìpínlẹ̀ Delta tó múlẹ̀ ti Akwa Ibom, ìyẹn gómìnà Sheriff Oborevwori, òun kò tí ì kéde tiẹ̀ síta, ṣùgbọ́n tí wọ́n ní gbogbo àwọn tó súnmọ́ bàbá náà tí wọ́n bá ṣe wọléwọ̀de ni wọ́n mọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lòun náà ń ṣiṣẹ́ fún, òun náà sì ti ń sọ ní kọ̀rọ̀ àti fún àwọn tó bá fẹ́ gbọ́ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ni yóò parí sáà kejì, ìyún sáà ọdún 4 tó kù, láti lè máa tẹ̀síwájú nínú iṣẹ́ rere ẹ̀. Mínísítà ọ̀rọ̀ àná, mínísítà ọ̀rọ̀ lọ Àbújá lórílẹ̀‐èdè yìí, Olóyè Nyesom Wike, òun náà jẹ́rìí sílẹ̀. Ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn gómìnà méjèèjì náà, ìyún ìpínlẹ̀ Delta àti Akwa Ibom, wọ́n ń ṣàtìlẹ́yìn fún Tinubu. Bẹ́ẹ̀ lòun náà jẹ́ kó di mímọ̀ wípé Tinubu lòun náà yòun yóò bá lọ lọ́dún 2014, lọ́dún 2027. Èyí tó yàtọ̀ tó dàbí ọ̀rọ̀ bẹ́ẹ̀ òun ni ti gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, Olóyè Ayọ̀délé Fáyọ̀ṣe, pẹ̀lú bó ṣe ṣe ìfọ̀rọ̀wérọ̀ láìpẹ́ yìí, tóun náà sì jẹ́ kó di mọ̀ lórí tẹlifíṣàn Channels tó ti ṣe ìfọ̀rọ̀wérọ̀ wípé apá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà ní ipò ààrẹ yẹ kó wà lọ́dún 2031, àti wípé níṣe ni kákókó fi Tinubu sílẹ̀ láti máa bá ìjọba ẹ̀ lọ, wípé ọdún mélòó ní ọdún 4 tó kù láti ṣe sáà kejì ni ló jẹ́ ìyẹn pé Fáyọ̀ṣe náà sọ pé ká fi Tinubu lẹ̀ kájọ ṣe sáà kejì. Ọ̀rọ̀ yìí ló máa ń jà rìnrìn tó ti ń di nǹkan ẹgbẹ́ òṣèlú PDP pé àwọn ọmọ ẹgbẹ́ wọn ti fẹ́ gbàbọ̀dẹ̀ tán, àti pé wọn àti ẹ̀wà ṣe ń kọ̀rọ̀ mọ́ gbangba ojútáyé ni wọ́n ti ń ṣe é. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀rọ̀ yìí ó ti ń di nǹkan ọ̀ débi pé atọ́nà ilẹ̀ Oòduà tó jẹ́ ọ̀kan pàtàkì lára aṣíwájú ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Olóyè Bọ̀dé George, ó ti ń ṣe ìkìlọ̀ fáwọn tó ń sọ̀rọ̀ náà pé yóò lẹ́yìn ìpè báwo ni wọn yóò ṣe wà ní ẹgbẹ́ òṣèlú PDP tó tún jẹ́ gómìnà tí wọn yóò wá lọ máa fòǹtẹ̀ lu olùdíje ẹgbẹ́ òṣèlú alátakò.